Tó mọ̀ fúnra rẹ̀ wípé aago 12 ọ̀sán ló gbọ́dọ̀ gbé adé fún mi kí n jọba ọ̀sán, ó dẹ̀ gbàdé mi kó palace, ó dẹ̀ gbé wá síbi, ó yá wèrè ni.
Ẹ wò, ṣé ẹ sí kìsà?
Kò ní dáa fún ẹ.
Mo yẹ yẹn tí yín padà. Ṣé ẹ sí?
Kábíyèsí, ẹ bá wà sọ pé ṣèṣe olórí burúkú ni wọ́n ní. Ẹ ní ọ̀wọ́ aago ni ẹ̀wọ́ aago 12 ọ̀sán.
Ẹ fara balẹ̀ jẹ́.
It's okay. Hold it there. Hold it. Ẹ mọ̀ tó ń ṣẹlẹ̀ ni. Àwọn tí wọ́n ní làákàyè ju àwọn kan lọ. Tí wọ́n bá débì, tán bá gbọ́ bẹ́ẹ̀ ṣe ń pariwo bẹ́ẹ̀ nípa ẹ̀wà lọ́jà, wọ́n á ló kù díẹ̀ káàtó fún yín lápá bí. Ṣé kò yẹ kẹ́yìn mọ̀ wípé tí ajá bá ń gbó, tájá bá ń gbó, àwọn tó bá mojú ajá, wọ́n á fi ọwọ́ ra ajá lórí, wọ́n á dẹ̀ sọ fún ajá yìí pé kúnlẹ̀ síbẹ̀ tàbí jókòó síbẹ̀, wọ́n á dẹ̀ gbóúnjẹ síwájú ẹ̀.